Baálé mi, ẹ dúró, ìwọ ló tún dà.
Mo ń lọ ogun nu, wọ́n ti pè wá, wọ́n ti ní a máa bọ̀. Ogun yá, ṣé wọ́n wàá jókòó lé ni àbí wọ́n ò rí bí gbogbo ìlú ṣe rí ni?
Ẹ̀wọ̀n ọmọkùnrin, ó wá ṣàánú mi. Ẹ̀yin náà wo ọdún tí mo ti wà lọ́dọ̀ yín, ìyé ìpa. Ẹ ṣàánú mi. Ojoojúmọ́ lẹ rí bí lọ, bẹ́ẹ̀ lógun lónìí, ẹ lọ bìkan lọ́la. Ẹ ṣàánú mi.
Ẹ̀yin obìnrin wọ̀nyí sá. Ọ̀dà ọ̀dà.
Bàní kẹ̀ṣẹ́ lórí bẹ́ẹ̀dì náà, túkẹ́túkẹ́ túkẹ́ báyìí lẹ́sẹ̀ lẹ́nu ti rẹ̀ yín.
Ọ̀dà, mò ń bọ̀, jẹ́ kí n wọlé agbára.
Ọmọkùnrin ti báyé mi jẹ́. Àgbàní ti dé lọ, ẹ̀yìn yé ìpa.
Ń bọ̀ lọ gbẹ́gbẹ́ mi sí.
Iléeṣẹ́ Aṣíwájú Elégbòogi lẹ wà.
Fọkàn balẹ̀, fọkàn ara rẹ balẹ̀, fọkàn ara rẹ balẹ̀, má kára rẹ lórúurú. Ọgbọ́n ń bọ̀ mọ wàyí, kí làwọn nǹkan tẹ́ ẹ̀ tó kalẹ̀ yìí?
Àwọn product wa ni.
Iṣẹ́ ìkíní ń ṣe.
Bàbá, iṣẹ́ alẹ́, ó máa ń jẹ́ kó pa èèyàn ọkùnrin kó tó dáadáa. Ọkùnrin tí ò bá lè ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀, ó máa jẹ́ kó ṣe.
Tó bá wọn, tó bá wọn, ṣètọ́wò rẹ wà.
Bàbá, ìtọ́wò wà lóríṣiríṣi.
Ó jìgbì. Ndàrí kí ló kọ rẹ̀?
Pẹ́ lórí ẹ̀kan bọ̀ gangan ni sà.
Pẹ́ lórí rẹ̀ rèé.
Máa jẹ́ kẹ́ pẹ́ lórí ẹ̀ dáadáa. Bàbá, owó dáa, bàbá ò fún mi lówó. Ah, ooo.
Ẹ wò, láti yọ ọdún tí mo ti wà nílé yín, oní ìyàtọ̀. Ẹ ti rún mi rùn kún.
Àwọn nu ṣèbí ó máa ṣe fuge, ó máa ruga ọtán mo ṣe lápá.
Ẹ dákun, ń bọ̀ ẹ ti ríru agbára wọn náà.
Ibi egbé gbé mi lọ ni o, egbé kọ̀ jù mí bẹ̀ báyìí ní sọ. Ojú mi tanná sí báyìí. Mo gbé lura báyìí.
Ń bọ̀ ẹ gbé yín lọ náà.
O fẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Mo fẹ́ mọ̀, ẹ gbé ń débẹ̀.
Kànrán àwọ̀ aṣíwájú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹ wọ aṣíwájú o, ẹ bá ń gbé.
Ibi ni ìlú wo wà ní?
Ọ̀dọ̀ aṣíwájú elégbòogi.
Ẹ̀ẹ́n fún yín gbogbo agbára.
Bẹ́ẹ̀ ni, aṣíwájú elégbòogi, àwọn ni wọ́n fún mi lágbára wọn. Pẹ́ lórí ẹ̀ kóńbò, ìlú Ìbàdàn ni wọ́n wà.
Nìbàdàn wa ń bì náà.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà tá ń wò náà, wọ́n ń wò náà torí bẹ́ẹ̀ sẹ̀ kínní ẹ lulẹ̀, bẹ́ẹ̀ sẹ̀ kejì ẹ lulẹ̀, bẹ́ẹ̀ sẹ̀ lẹ́ẹ̀kẹta gan ẹ lulẹ̀ ni.
Èmi lọ́kàn báyìí, wọ́n mọ̀ wo ọ̀tán ni bẹ́ẹ̀ bá pé 15 wọ́n rùn yín tán báyìí.
15 bíi tìbò wà nù. Èmi nìkan ni.
Nìkan.
Èmi nìkan ni. Ẹ gbé kinní wá.
Nìkan.
Ẹ gbé wá, ẹ gbé wá. Ẹ dákun, ẹ gbé kinní wá. Ẹ dákun ẹ.
To order, simply send us a message on our Instagram handle at Asiwaju Elegbogi.